Ẹ bá ti rí ìtorí láwa yìí o. Ìtorí, ìtorí, ìtorí láwa yẹ wo kòtò láàrin express, gàjà gàjà gàjà. Ẹ wo gbogbo wájú o. Kòtò, kòtò rẹ, kòtò rẹ, kòtò rẹ o.
Abẹ́òkúta Express.
Abẹ́òkúta Expressway. Ẹ wo kòtò láàrin express.
Pàbó láfẹ́ gòkè.
Ẹ wo kòtò láàrin express. Kòtò lẹ́ ń wò yìí o. Àríbi tá a fẹ́ gbàgbọ́n, a fẹ́ lè lọ wọnú gọ́tà. Ẹ wò kòtò rẹ o. Àṣeyọrí wọn Nàìjíríà fún 62 years, 62 years. Tí bá tún gbọ́ wọn Nàìjíríà, ẹ ayé yóò ní da ẹ ní sóríire. Àti mọ́tò tó ń lọ àti tó ń bọ̀, the same way là ń gbà. Wọn Nàìjíríà, wo kòtò gàràjà láàrin ọ̀nà. Ẹ wò kòtò rẹ o. Ṣé ti rí kòtò láàrin express? Federal Road. Federal Road ní ẹ wò. Ẹ ti rí mọ́tò wa rọra ń sọ̀kalẹ̀ láti wájú ní ọba lápá yìí. Wọ́n máa tó wa kó láàrin express tó rí lélẹ́yìí o. Express tó lọ wọ Ẹ̀gbá gbàù tó fẹnu sọ Ẹ̀gbá. Àṣeyọrí 62 years wọ́n Nàìjíríà. Àwa ní ká pín, oníkálukú máa lọ́ ń lọ ẹ̀. Ẹ̀ ń ṣòṣì ẹ ti mọ́ rí bí wọ́n tó bá rí pèsè ara wa. Àwa ń lọ òwúrọ̀ ni mọ́tò ẹ̀ kò lè gbàgbé nígbà wọn náà ló sọ orí ìlú òní ara ẹ̀ ní tó.